Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkíra wa pé a kú dédé àsìkò yìí o, Ọlọ́run á gbà fún wa. Ẹ tún káàbọ̀ sí ojú ìwòran wa lórí ìkànnì tí a wà ń bẹ̀ yìí. Òkínlẹ̀yẹ lórúkọ bàbá tó bí bàbá tó bí mi lọ́mọ. Ayọ̀ bá mi Olúwa ṣeun Àdìsá Olóhùn yọ̀ lórúkọ tèmi ń jẹ́ Simply Èyú Washington Jagunlabi àtìdí bóbìnrin yà. A tún kíra wa káàbọ̀ sórí ìkànnì yìí. Àwọn tí a ní láti bára wa sọ lóní ìkànnì yìí, òun náà ni àwọn ọ̀rọ̀ awuyewuye etí ó ń lọ nípa ẹni wa tí ó dolóògbé láìpẹ́ yìí, ìyẹn ni Prophet TB Joshua. Kí Ọlọ́run kó foríjì gbogbo òkú tí wọ́n lọ sí iwájú Ọlọ́run, kí ẹ̀yìn kó àwọn kí ó má sì bàjẹ́. Àǹfààní náà dárò wọn torí pé èèyàn ní àwọ̀ náà, ẹlẹ́ran ara, ọmọ Nàìjíríà, kódà ọmọ Yorùbá wa náà ni. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú alàgbà Prophet TB Joshua, àwọn oríṣiríṣi òun ni à ń gbọ́, à ń gbọ́ lọ́tùn, à ń gbọ́ lósì. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí tí à ń gbọ́ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ ṣe pé ó kọni lóminú, ó sì tún jẹ́ ohun tó jẹ́ pé kí ojú gbà wá tì ní àwọn ibi tí a ti ń gbọ́. A ti ṣe ń gbọ́ pé èèyàn kú tó jẹ́ ẹlẹ́ran ara, kàkà kí a máa ṣèdárò ẹni yìí gẹ́gẹ́ bíi pé ẹ̀mí tó bọ́ lára ẹni yìí, àwọn kan tún jẹ́ ṣe pé wọ́n tún kéta òkú tó ti kú. Ìkéta yìí àti àwọn tí olóyìnbó ń pè ní critics yìí kò tún wá wá bíi ká máa gbọ́n èèyàn, kò wá láti inú ẹlẹ́sìn míì, kò wá látọ̀dọ̀ babaláwo. Àwọn ọ̀rọ̀ yìí kò wá lọ́dọ̀ àwọn mùsùlùmí, kò wá láti ọ̀dọ̀ àwọn ará ilẹ̀ òkèèrè, látọ̀dọ̀ àwọn òyìnbó, kódà kò wá lọ́dọ̀ Haúsá, kò tiẹ̀ wá látọ̀dọ̀ àwọn ẹ̀yà míì tó jẹ́ ṣe pé ó lè jọni lójú. Ṣùgbọ́n ó wá látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ Yorùbá àti àwọn tá a jọ ń gbé àgbègbè tá a wà yìí, nínú àwọn tí ó jẹ́ ṣe pé tí a mọ̀ sí àwọn tó ń ṣiṣẹ́ Olúwa, àwọn pastors lóníranran, tèmi ò ní dárúkọ wọn. Àwọn ni wọ́n tún jẹ́ ẹni tó jẹ́ ṣe pé wọ́n ń gan ẹni tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì bíi titi wọn, tí wọ́n ń sọ oríṣiríṣi nípa Prophet TB Joshua. Eléyìí ó jẹ́ nǹkan tó jẹ́ ṣe pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ tí ó fẹ́ súnmọ́ wípé kò sí irú ẹ̀ rí, àbí kí n sọ pé níbi tó ṣẹ̀ sí, ẹni tí ò tí ì kú o, kò tí ì mọ irú ikú tí ó máa pa òun. Ó yẹ ká mọ̀ yẹn nítorí pé ení la rí, ọ̀la sì ń bọ̀. TB Joshua ó ti ṣe títí ẹ̀, ó ti dágbére fáyé, ó sì ti sọ púpọ̀ nípa àwọn àsọtẹ́lẹ̀ nípa wípé tásìkò ikú òun bá dé lọ́jọ́ kan, wọ́n ní wọ́n bí léèrè, ó ní òun ò mọ̀ ìgbà tẹ́lẹ̀ ọlọ́jọ́ máa pè òun, ó ní ṣùgbọ́n tásìkò yìí bá máa dé, òun ó máa sọ̀rọ̀ bí òwe bí òwe. Ó ṣe kò ṣe, ó ti lọ. Èmi ò kí ń ṣe ẹlẹ́sìn TB Joshua, bákan náà mi kì í ṣe ará ìjọ ẹ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá bíi tèmi ni TB Joshua. Ọmọ Nàìjíríà yìí torúkọ ẹ̀ bá ti padà sí AUR, ọmọ Nàìjíríà yìí náà sì la ṣe ìlàjọ jẹ́. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó yẹ ká róye ẹ̀ fúnra wa. A kì í fi kú yọ ẹ̀dá. Bákan náà, a kì í fi láburú àbí ìṣẹ̀lẹ̀ búburú, a kì í fi yọ ẹ̀dá, nítorí wípé a mọ bó ṣe máa jẹ́ lọ́la. Èní tá a rí yìí, Ọlọ́run alágbára a ṣe ìyóhun ni. Tó bá wọn Ọlọ́run, àlùfáà lè kú bí ẹni tí ò lọ́lọ́run, kí babaláwo kó kú bí ẹni re. Ṣùgbọ́n ìyóhun ká wí nígbà tí TB Joshua tí ó kú, nínú àwọn àmì gẹ́gẹ́ bí ẹ̀sìn ti tèmi tá a máa ń mọ̀ wípé ẹni yìí, àwọn ẹlẹ́sìn mùsùlùmí máa ń sọ wípé tí òkú bá kú, Ohun tí àwọn ènìyàn bá sọ nípa rẹ̀, òun náà ni yóò máa jẹ́ nǹkan àkọsílẹ̀ fún un. Gbogbo àwọn tí wọ́n jẹ́ aládùúgbò Prophet TB Joshua, gbogbo wọn ni wọ́n sọ dáadáa nípa rẹ̀, bó ṣe jẹ́ èèyàn dáadáa sí. Wọ́n sì ń sọ bó ṣe ń ṣe lọ́tùn lósì, kódà bó ṣe máa ń ran àwọn aláìní lọ́wọ́. Ọ̀rọ̀ Yorùbá kan máa sọ pé ọ̀run nìkan ni ó mọ ẹni tó là. Ó jẹ mọ́rọ̀ ni, bó tilẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kó má jẹ́ pé ntọ́lọ́run gbà lérò nìyẹn, ṣùgbọ́n a máa ń yọ ọ̀rọ̀ yìí nínú orúkọ, a lè fi orúkọ, a lè fi túmọ̀ ọ̀rọ̀, bá bá ṣe gbórúkọ sí, a lè tún fi tú nǹkan. Ọlọ́run adẹ́dàá nìkan ló ní kọ́kọ́rọ́ paradísè lọ́wọ́, òun ló sì ní kọ́kọ́rọ́ àlìjọ́nà. Ẹni tó bá fẹ́ ló máa fi síbẹ̀. Ọlọ́run ò wá ní gateman nínú wa débi tá a máa bá Ọlọ́run tàbùkù. Gbogbo àwọn ìwà wọ̀nyí, ó yẹ ká súnkìrì káwa gan dorí ara wa. Lẹ́yìn ìgbà tí TB Joshua kú, àwọn kan sọ wípé kinní kan ló rì mọ́lẹ̀ síbi altar, ibi tó ti ń ṣe wàásù. Àwọn kan ní ó máa ń bá obìnrin kan sùn kó tó ṣe. Àwọn kan, gbogbo eléyìí, bí ilé ìjọsìn yìí ṣe fẹ̀ tó, ó fẹ̀ kọjá pé kí ohun ìkọ̀kọ̀ máa lọ ńbẹ̀ kí àwọn èèyàn máa mọ̀. Bí níwòye tèmi ni o, níwòye tèmi ni. Ṣùgbọ́n tí mo fẹ́ ká mọ̀ ni wípé ikú a kì í fi yọ ẹ̀dá. Bíbélì sì sọ wípé ká má ṣe jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Èwo ni ẹ̀gàn látọ̀dọ̀ àwa tí a jẹ́ ẹlẹ́sìn? Gbogbo àwọn tá a gbóríyìn, tá a ń gbé, tá a ń gbọ́ga fún, tá a ń gbóríyìn fún níbi iṣẹ́ Olúwa, àṣé onílara làwọn náà. Àṣé onílara, ẹ̀ tún ń lára àwọn tó jẹ́ ṣe pé ẹ jọ ń ṣiṣẹ́ Olúwa. Gbogbo àwọn nǹkan yìí kì í ṣe nǹkan tó dára, kò sì jẹ́ nǹkan tó bójú mu. Ó jẹ́ kí ojú kó gbà wá tì. Púpọ̀ náà ẹ̀yin òjíṣẹ́ Olúwa yìí, àwọn nǹkan tí a gbọ́ nípa TB Joshua tó ń pín àwọn nǹkan oríṣiríṣi, tó ń ran àwọn ènìyàn lọ́wọ́ lóòrèkóòrè, Ìgbò wà nú wọn, Haúsá wà nú wọn, èyí tí ò ṣe ọmọ Nàìjíríà wà nú wọn. Àwọn èèyàn sì ń wá láti ìlú òkèèrè láti wá sí ilé ìjọsìn yìí, tí wọ́n sì tún ń dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá. Tó bá tiẹ̀ wá jẹ́ agbára kọ̀kọ̀ àbí agbára kan ló ń lò, Ọlọ́run adẹ́dàá náà ní ìpìlẹ̀ agbára, ṣó ṣáà fi ṣe dáadáa. Àwọn àrọ̀ ní ń bẹ nínú olóògùn tí wọ́n fi ń ṣe dáadáa. Àwọn àrọ̀ ní ń bẹ nínú oníṣègùn, nínú babaláwo tí wọ́n fi ń ṣe dáadáa. Ayé máa sọ dáadáa nípa wọn, nípa tí wọ́n fi ṣe ní dáadáa. Àwọn èèyàn bí èṣù sì ń bẹ tí wọ́n ń gbé Bíbélì sápá rìn, tí wọ́n ń di Àlùkùránì mọ́ra rìn, tó jẹ́ ṣe pé láabi ni wọ́n fi ń ṣe. TB Joshua ó ti ṣe tiẹ̀, ó ti pàdé Ọlọ́run adẹ́dàá níbi tí ó bá dé sí. Èwo ni ká máa ṣọ́ kọ̀ọ̀kọ̀ ara wa? Àwòfín, òun náà ni máa ń bọ̀rẹ́ jẹ́. Ẹ jẹ́ ká sinmi agbájá lórí ara wa. Eléyìí kàn jẹ́ ìmọ̀ràn kékeré àbí ìwòye lórí àwọn ọ̀rọ̀ nígbà tí irú àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀, kí a má tún máa ba ẹbí àbí ará àti ìran ẹni tó ti kú, ká má máa bà wọ́n nú jẹ́, kí awuyewuye gan kó má máa ṣẹlẹ̀ láàárín ìlú. Eléyìí ni màá sọ tí màá fi ṣẹnu mi ní dédé síbí. Ọlọ́run ọlọ́jọ́ ẹ̀ní kó ṣe dáadáa fẹ́nì kọ̀ọ̀kan wa, kó má fi kú tó yáwọ́ pa wá. Èèyàn tó dì kú kò tí ì mọ̀rú ikú tí ó pa òun. Ó dàbọ̀.
Felt bad within my spirit when my friend Prophet TB Joshua died and was called to glory. When I saw pastors writing all manner of jargons, I felt, what a wicked generation. When I look at pastors, they hated this man in his lifetime. And even after God has called him to glory, they still assume and exhibit and execute such hatred even for the dead. Then I knew why Jesus is delaying in his coming. Because if he comes, there might be no church to rapture. It's only few that will go. And if you check those who hate Prophet TB Joshua, you'll be so surprised. They are pastors who have turned their members into that same hatred. And I ask myself, Presidents of nations are comforting the family. My own president, a Muslim, sent a condolence message to the family. The whole National Assembly stood in honor for a prophet, to honor him. And in this, when I'm talking about National Assembly, we're talking about pagans, Muslim, and few Christians. To honor a man with a godly character. Then we have believers saying, "Is he born again? Is he not born again?" Analyzing a character that showed us practical Christianity. I felt bad in my spirit when I heard Chris Okotie talking about the dead. How dare, how do you talk about the dead? A man who has gone to glory, you are still bold to talk about him in a sarcastic manner. And you feel that you have the Holy Ghost inside you. And if they ask you, say you are going to heaven. I ask myself, who is more holier between Senior Prophet TB Joshua and those who are attacking him? Chris Okotie opened his mouth to attack Prophet TB Joshua, even after he has gone to glory. What Prophet TB Joshua have done, if you are to live 1,000 years, you will not undo what he has done. I'm not holding brief for him. I feel bitter for the younger generation. There are fathers of faith who cannot just pen a word. Hey, if you hate Prophet TB Joshua, what about his wife? What about his children? Do you extend your hatred to the wife and the children? What kind of generation are we breeding? What kind of Christianity are we practicing? I bleed in my heart when I see a generation without honor for God, for dead. Some of you would think you will never die. All of us will live one day. You will be shocked if the man you call Lucifer is by the right hand of the Father, and you will call him all sort of names, find yourself in hell. There will be surprises. There will be surprises on the last day. If there is a generation that eat up their generals, points to the Christendom. If there is a generation that live in hypocrisy and see division and hatred as holiness, points the Christendom. If there is a generation that have turned Christianity to cultism, if you don't belong to our church, to where we come from, you are demonized, you are diabolic. You have to submit to us, submit to our spiritual father, or come and pay tithe and homage to us. What is the offense of Prophet TB Joshua? Just because he is different from them.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.